Tó bẹ̀rẹ̀ sí ń fẹ́ Dami ló ti kọ́kọ́ bọ́ta. Ó ní ọba kan lọ, ó lóun lọ́ba tó wà in charge báyìí. Ó ní ọba kan ti kú, òun ti gba ipò ọba yẹn. Mo ní ìgbà yẹn, mo ní, "Ah ah, irú ọ̀rọ̀ burúkú wo leléyìí lẹ́nu Portable? Ṣé tọjọ́ orí la fẹ́ sọ ni, àbí ti ipò tí bàbá yẹn tó occupy kí wọ́n tó lọ?" For the fact pé bàbá yẹn dẹ̀ ti kúrò, that office ó yìí wà bẹ́ẹ̀, ó dẹ̀ wà very important. Tí the president ọba bá rò wípé kò ń ṣàwọn no disrespect ọ́fíìsì yẹn gangan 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 ní Portable disrespect. Problem wọn àti Dami, problem wọn nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Because mo rí wípé instead of us saying the right thing, ká sọ the right thing, ọkọ àtìyàwó jà, kò yẹ kó kàn wá. Ọkọ àtìyàwó jà, orí àwọn méjèèjì burú náà ṣe gbé ẹjọ́ wọn wá síta. Onídọ̀tí làwọn méjèèjì náà ṣe gbé kọ́ńtànkọ́ńtàn tán wá sọ níta tán wá sọ. Because ó lè gbé, ó lè gbà ní Portable àti Dami. Dami alápámáṣiṣẹ́, àtòbò jẹun, ọmọ tí wọn ò kọ́ ní kékeré, torí mo ráwọn kan tó ń support ẹ̀. Ṣé ẹ̀yin máa train ọmọ tiyín, ọmọ obìnrin, kó jí níjì ayé, kó wá jẹ́ ọkùnrin ló wá fẹ́ máa fi ṣe àtẹ̀gùn? Mentality burúkú ta ní as a people, wípé tá bá ti bímọ obìnrin o, ó ti di bùkátà ọkùnrin tó bá ń fẹ́. That is a very warped mentality, because mo gbọ́ táwọn kan sọ wípé òun fẹ́ single mother, o ò ti mọ̀ pé o ti single mother yẹn àtọmọ ẹ ti di bùkátà ẹ. No, tó bá fẹ́ take care up as bùkátà ni. Tí ò bá fẹ́ take care up as bùkátà, kò yẹ kó ní kó take care up as bùkátà, because èèyàn kan ṣọlọ aṣáà ló bímọ yẹn fún, ó kú óyè ni, ó ti di responsibility tiẹ̀ tó lọ mọ. Ẹni tó bá wá ń fẹ́, tó bá wá wù ú, ló máa ní pé, "Yes, mo fẹ́ tọ́jú ọmọ yìí." Tí ò bá wù ú, kò ń ṣe responsibility ẹ̀. Either bàbá ọmọ yẹn wà láyé àbí bàbá ọmọ yẹn ti kú, responsibility ẹni tó lọ́mọ ní kíní. But idea wípé tá bá ti tí ọkùnrin bá ti ń fẹ́ obìnrin ní society wa, àti obìnrin yẹn o, àti family ẹ o, àti gbogbo ẹbí ẹ o, wọ́n ti di bùkátà ọkùnrin yẹn. Ara nǹkan tó fi jẹ́ wípé generation sí ta wà ń sìn, obìnrin ló ń làlùyọ jù ń sìn dáná ọkùnrin. Obìnrin, because obìnrin àgbà ń bí, àgbà ń bí, á wá jọ gbogbo ẹ̀ pọ̀. Source kan lọkùnrin ní, source kan tọkùnrin yẹn dẹ̀ ní. Ọkùnrin torí ẹ̀ bá wá pé, torí ẹ̀ ò burú mọ́ tilẹ̀. Àmọ́ live show, ó ṣe jẹ́ pé tí n bá ń ṣe show lẹ máa ń pè mí o. Ọkùnrin torí ẹ̀ bá wá pé, àbí yìí torí ẹ̀ ò pé bíi ti Portable, torí Portable rò pé òun lówó lọ́wọ́ ni. Owó ẹ̀ tí ó lówó lóòótọ́, but èlò ló ní lọ́wọ́? Èlò ni Portable ní lọ́wọ́? Mi ní kò ní o, bọ̀ èlò ni Portable ní lọ́wọ́? Tí ò bá ṣe pórí Portable burú mọ́ tilẹ̀, tó wá rò pé kò séèyàn bíi tòun, òun náà wá ń ṣa obìnrin lọ́mọ kékeré ọjọ́ ẹ̀, ó wá sọ obìnrin di aṣọ. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Báyọ̀ ọkùnrin ṣe ń bàjẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Bí ayé ọkùnrin ṣe ń bàjẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Ńgbà tọkùnrin bá jí níjì ayé, tó jẹ́ bùkátà obìnrin ló fẹ́ kó sáyà lọ́mọ kékeré, kì í ṣe obìnrin kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, ó wá sọ wọ́n di nǹkan tó fi ń tolé, tó jẹ́ pé ìgbésẹ̀ tó fẹ́ gbé ní ayé tiẹ̀ nìyẹn. Ẹ̀ problem òun àtòun òbí ẹ̀ nìyẹn. So pé wọn àti Dami, pé wọ́n jọ jà, òun àti Dami wọ́n jọ ṣe kinní kan, wọ́n dáwó fún Dami, problem gbogbo wọn nìyẹn. Kán dáwó fún dọ́là, kò kàn mí. But the disrespect tó fún Aláàfin, ìwọ tó ń text yẹn, if you are online, if you are watching me, I've tried to contact you yesterday, ò gbé call. So when I'm done, let's talk, please. Èèyàn mélòó mo wá fẹ́ bá sọ̀rọ̀ lẹ́yìn báyìí o? Disrespect Aláàfin yẹn, ìyẹn làwa wà after. Torí tí wà àti orí ìwà àtìyàwó ẹ̀ tó ló fẹ́, àwọn ìyàwó tó ń fẹ́, mi ìmọ̀ kan tó ń rí lára Portable in the first place. Mi ní kò ń ṣèyàn o.
Mi ò ní kò ṣèyàn. Dami dẹ̀ rí kó ṣe rí kó tó fẹ́. So I am not going to be on the side of any of the two of them. Àwọn méjèèjì, orí wọn burú ni. Ọmọ 20 something, that girl is 20 something. Ẹ̀yin tẹ́ sọ pé 30 something, the girl is 20 something. She's 20, I think 25 or 26. That girl is 25 or 26. Ọmọ 26 years, ó ti ń jump from ọkùnrin kan sí kan, ó ti ń jump from ọkùnrin kan sí kan. The same ọmọ tí Portable sọ wípé ó ń pàtẹ kinní fún àwọn èèyàn online, òun lẹ́yìn kan side. Anyway, òbí tó bá lè side irú girl yẹn, ó ti fọ hàn irú òbí tán jẹ́, because why would you want to side a young girl of 20 something tí ó mọ̀ wípé àtẹ́lẹ̀ ọwọ́, pé there is pride, kí obìnrin ṣe iṣẹ́ kó dẹ̀ nítẹ́lọ́rùn ìwọ̀nba nǹkan tó bá wá ń ṣe, kí obìnrin rò wípé kóun máa ta òbò kiri at that age, at 20 something? Nígbà tó bá máa fi wọ 40, kí ló fẹ́ kùn lára ẹ̀? Tó bá máa fi wọ 40 years old, ìgbà mélòó ni 40 máa fi dé? She's already 26 or so. In another 3, 4 years time, she will be 30. Kó tó lóun ṣẹ́jú pẹ́rẹ́, ó máa pé 40. If at the 20 something years of age, ó ti ń wo, ó ti mọ̀ wípé kóun máa ta ara òun kiri, highest bidder, ó rí Portable as highest bidder. Somebody said, "Ma, you are right, but if a man decides not to take care of his stepchild, how does he want to enjoy his relationship with the child's mother?" That is, ṣó fẹ́ fẹ́ ìyá yẹn gangan ni àbí boyfriend, girlfriend? You know, the relationship with single mother, ó pé oríṣiríṣi. Relationship with single mother as concubine, as mistress, is not the same thing as relationship with single mother that a man marry. Tó bá marry ẹ̀, ó ti sọ the responsibility. Tí ò bá marry ẹ̀, ẹ̀ kò ṣe responsibility. Tó bá wá marry ẹ̀ náà, tó ti ń sanwó ilé, tó ń fún lówó oúnjẹ, ìwọ̀nba tó bá kùn kí lady yẹn náà ṣe. Bẹ́ẹ̀ ni, that is my own way of looking at things. Okay, if a man keep you in the house for he's paying your house rent as a single mother or divorcee or widow, ó gba ilé fún ẹ, ó ń sanwó ilé yẹn, ó ń fún ẹ lówó oúnjẹ, ṣé kó tún máa sanwó school ọmọ ni? So kí wá ní responsibility tiẹ̀ tó dẹ̀ níyàwó mi? Kí ni responsibility obìnrin yẹn? And ọkùnrin yẹn níyàwó mi àbí kò níyàwó mi? Mo béèrè ní o. Èmi ò ní kọkùnrin kankan má ṣe o, mi ní kọ́ má ṣe o, ṣùgbọ́n àwọn ọkùnrin náà tán bá ṣe tán tí ò pé wọn, èpè náà ń gbóbìnrin iṣẹ́ wọn ló lórí burúkú làwọn obìnrin yẹn, àwọn obìnrin tí yín kan kìnìún kan amúnibúni làwọn orú obìnrin tó bá ń jẹ́ kọkùnrin máa san bills òun 24/7, tó bá yẹ kó gbogbo bùkátà òun ibùkọ́ tó máa bú gbogbo, máa bú ìyàwó obìnrin tó ṣẹ̀wọ̀n, gbogbo obìnrin náà máa kó pọ̀ wọn láwọn obìnrin yẹn user ni wọ́n, wọn ò wúlò, wọn ò ṣe kinní kan. Ṣé wọ́n ní pé ayé tóbìnrin náà wá, obìnrin náà ò gbọ́dọ̀ dá dúró níwọ̀nba ní tiẹ̀? Kí ló dé pé bí ayé tóbìnrin wá o, obìnrin náà níwọ̀nba tiẹ̀ kò gbọ́dọ̀ wà responsible, even kó jẹ́ married woman nínú ilé gan? Ká má ìwà sọ wípé ẹni yóò fẹ́ sínú ilé, kò fẹ́ ní ṣùlọ́kà, ó gbalé fún as a mistress, ó gbalé fún ẹ as a mistress, ó nílé tiẹ̀, ó ń sanwó ilé, ó ń fún ẹ lówó oúnjẹ. Ìwọ wá lè sanwó school ọmọ, kó tún wọ́wọ́ school ọmọ wá. Ẹ kúkú fọ̀bẹ sí wọn lọ́rùn gbà yẹn. Tó dẹ̀ níyàwó tiẹ̀ nílé, ìyàwó tó wá bímọ fún kò ní lè tọ́jú ìyàwó tó bímọ fún gangan gangan nínú ilé, kò ní lè tọ́jú yẹn dáadáa. A máa wá deprive àwọn ọmọ tiẹ̀ tó bí láti tọ́jú ọmọ ẹlòmíì. At the end of the day, majority àwọn ọmọ yẹn tó yẹ pé bàbá wọn bá wà láyé, ẹ má bínú o, òótọ́ ọ̀rọ̀ ní kọ́ má sọ òun o, tó dá mo mọ̀ pé àwọn single mother pọ̀ lórí social media. Ẹ má bínú, gbogbo alábíàmọ tàbí ọmọ ọkùnrin tàbí ọmọ obìnrin, ẹ kọ́kọ́ fi àwọn ọkùnrin yẹn ṣírò pé tó bá jẹ́ ọmọ yẹn ọkùnrin ni, kó fi responsibility ẹ̀ sílẹ̀ nínú ilé tó níyàwó. À ń sọ̀rọ̀ ẹni tó níyàwó ń sìn ẹ̀ yọ̀ǹgì, ẹni tó níyàwó lèmi ń sọ, ẹni tó níyàwó lèmi ń sọ, because most of these men, ìyàwó tó wà nínú ilé wọn ló máa ń jẹ̀yẹ ẹ̀ jù. Wọ́n á deprive ẹ̀. Tó bá ń fún 100,000, ẹni tó ní fún 100,000 tẹ́lẹ̀, àsìkò tí ò bá ní, tí girlfriend ń fà á, eléyìí ń fà á, á wá pín owó, á máa wá sọ fún ìyàwó pé owó yìí ò pọ̀ púpọ̀. Kí lóde tóbìnrin náà gbọ́dọ̀ ní owó tiẹ̀?
Ẹni tó ti lè di, tó ti lè lóyún, tó ti bímọ, you should be responsible financially. Tó bá ti lè bímọ, ìwọ tó mọ bó ṣe ń gbádùn kíní tá à ń sọ yìí, tó mọ bó ṣe ń tẹ̀dí sílẹ̀, you should be responsible financially. Tó o bá ti ready, má ready. Ah, ẹ jẹ́ ká kó àwọn younger ones wa yìí. If you are not ready, don't be ready. Now, fi rẹ̀ sí position ìyàwó inú ilé. Ìyàwó inú ilé o, ìwọ ni ìyàwó tó wà nínú ilé. Kó wá gbọ́ wípé ọkọ ẹ̀, owó tó yẹ kó fún ẹ, ó ń da sí méjì, ó lọ ń fún girlfriend níta. Báwo ló ṣe máa feel? What is good for the geese is good for the gander. Before, èmi máa ń fi nǹkan ṣírò ara mi ni. How will you feel? Àwa náà date married man ríra àríro eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àbá married man rí, mo date married man kan rí, mi ò gbé bùkátà mi lé lórí. Mi ì gbélé lórí, torí òun kọ́ ló kó bá ilé ayé mi, òun kọ́ ló kó bá mi, gbogbo nǹkan dẹ̀ kọ́ lówó. Tó o bá ready, má ready. Ìwọ tó bá bímọ, tí ọkọ bá wá fi ẹ́ sílẹ̀, bùkátà ọkọ ẹ làwọn mú ẹ, bàbá wọn ní. Èèyàn kò lè máa fi owó tiẹ̀ ṣe fàájì, kó ní kí bàbá ọkùnrin mi máa bóun tọ́jú ọmọ náà. Take him to ibí yìí, wọ́n ń gbé wọn lọ sí kíní ní Nàìjíríà ò létò ní. Wọ́n á gbé wọn lọ sí welfare, wọ́n á lọ gba kí náà ń porúkọ tó ń owó kíní tó máa ń gbà fọmọ wọ́n, kí náà ń porúkọ owó yẹn? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. Kí náà ń powó tó máa ń gbà fún ọmọ tó bá separate níbí? Somebody, ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. What is it called? You believe if you want to marry a single mother, that is if the man does not have another wife, child support. Thank you. Thank you. Nigeria mentality, Nigeria ló ń sọ yẹn o, sister. Mentality Nigeria yìí tó ń sọ yẹn, ṣó ń gbọ́ mi? Yí pé tó bá fẹ́ single mother, ọmọ ẹ ti di bùkátà ẹ. Ẹ àwọn èèyàn fẹ́ single mother níbí, child support wàá lọ gbà lọ́wọ́ bàbá ọmọ yẹn níbi tó wà ní. Ìyẹn ò ní pé kí màá yẹn máa bọ̀ kó má ra nǹkan fọ́mọ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, kò ní kó má ṣe, ṣùgbọ́n wàá wá sọ wípé ọmọ yẹn ti di bùkátà ẹ̀ tó ró fẹ́. Ó ṣe ń favour ni tó fi rò pé ó ti di bùkátà ẹ̀. Ṣó ṣe ń favour ni? If you marry a man, you have to marry, you should know all his bùkátà is now yours. No, his bùkátà is not his own. If he now decides to, it's okay. If he's capable, there are some people that are capable and they will do it. It is good if they can do it. But tí ò bá lè ṣe, ẹni tí ò ti tọ́jú inú ilé ẹ̀ tó wá ń fọ́n owó kiri, if you are the woman that is married to such man, tó wá rí pọ́n fọ́n owó kiri níta, ah ah, tó bá dójú ẹ̀, wọ́n máa fi wọ́n sílẹ̀ gbẹ̀yìn ní now. Majority wọn kò end in marriage. Èyí tó bá dẹ̀ end in marriage, tó bá dé stage kan, my woman yẹn tó stabilize tán, á wò pé wọ́wọ́wọ́ kó rẹ lọ sọ́hùn, èyí lọ padà lọ báyàwó ẹ̀. No be today now. Ṣé mo pé page tèmi real real talk ni, so ẹ má bínú. Ọ̀rọ̀ òní ká má sọ nǹkan tó bá jó òótọ́, ẹ ní bínú ni. Ah, tó bá tójú ẹ̀, kò sẹ́ni tó ń takú ti ẹni tó níyàwó síbì kan náà, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ kò fún ẹ. Ìmí gan, majority wọn don't even marry you. So we are talking about ẹni tó ti níyàwó, bí irú ti Portable. You know we are using Portable as a kíní sìn, oníyàwó sílé, ó wá ló gbalé síbì kan. Ó wá ló náwó, ara wa ń kun ẹ́. So ẹ wo gbogbo question tẹ fẹ́ máa bí mí yẹn, ìyẹn kọ́ mo bá wá, ẹ má bínú. Ẹ jẹ́ ká ka nǹkan tí mo fẹ́ ní mo bá wá. So this message is to Portable, please. If you ẹ bá mi share ẹ̀kọ́ kan Portable lára lẹ́tà tán ní kí n bá wọn kà fún lélẹ̀ pé nǹkan tó sọ o, ó máa kàn dín nínú iyọ̀ wípé nǹkan tó sọ. Tó bá bá rí a single mother, so ṣòkòtò ẹ kó le. Ìyá mi, tó bá bá rí a single mother, so ṣòkòtò ẹ kó le, kò cut coat ẹ according to your size. Nǹkan tẹ́ ṣe ń fojú rí rẹ́dẹ̀rẹ́dẹ́ nìyẹn. Hold your head up. Being a single mother is not a big deal. So ṣòkòtò ẹ kó le, bó jẹ́ room and parlour ló lè rent, rent ẹ níwọ̀nba, kó máa manage life ẹ tó máa fi struggle ẹ through. Tó bá wá rọ́kùnrin tó fẹ́ fẹ́, is okay. What if the child of the kid, the father of the kid is nowhere to be found? Wá lọ find the father. Èèyàn kan ló lóyún fún now. What do you mean is nowhere to be found? Ó yẹ kó sá lọ nìyẹn.
Is nowhere to be found, but tọ́mọ bá dàgbà, he will now come out, àbí? Some men do it purposely. Wọ́n á sá lọ. It's because Nigeria is the way it is. Wọ́n á sá lọ, obìnrin á wá tọ́jú ọmọ yẹn tán. Á wá dìgbà ọkọ̀ àwọn kéèyàn kan ti bá wọn tọ́jú ọmọ yẹn tán. Tó bá wá dìgbà tó jẹ́ wípé ó yẹ kí ẹni tó tọ́jú ọmọ kó ṣèṣe bàbá, ìgbà ẹni máa yá wá yọjú. Á wá yọjú. Á wá ní, "I'm the father," àbí? Ìgbà yìí ló máa mọ̀ pé òun lòun tọ́jú ọmọ. Àmì ló máa ló rántí pé òun lòun bímọ. Ẹni tó ti wá fi ọmọ ṣọmọ á wá ṣàṣedànù. Kò yẹ ṣe máa ṣẹlẹ̀ anyhow. Anyway, èmi ti mọ̀ ọ̀kan tó ní stroke from there. There is nothing bad if the woman can really do it very well. Ọwọ́ obìnrin náà ló máa ń wà sí jù. Ọwọ́ obìnrin ló pọ̀ sí jù ní fault yẹn ti máa ń wá. Because at that time, by then, that child will tell you, "This is my father." There is something about blood. Àfi tí ọmọ yẹn ò fẹ́ bá bàbá ẹ̀ ṣe. Àti jẹ́ ká digress jù. Anyway, let's go to, ń bọ̀ o. Ń kọ́ lélẹ̀. Ń bọ̀ o. Ṣẹ́jẹ́ bá mi share fídíò ìkódọ́dọ̀ Portable. Wọ́n ń bínú sí gidi gan. Kí ni mo. So they sent this letter to me. Ẹ bá mi share ẹ̀. If we can reach him, wọ́n á ti reach ẹ̀. But wọ́n ní wọn ò lè reach ẹ̀. Màá yìí repost letter yẹn síta. So this is the letter that was dated December 15th fún Portable from Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà Foundation. And they said this is a press release for immediate release. Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà Foundation condemn, sorry o, Habib Okikiola Badmus, also known as Portable, for malicious defamation of the late Yoruba royal father, Ikú Bàbá Yèyé Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty Lamidi Ọláyíwọlá Adéyẹmí III. The Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà strongly condemns the recent video released by Portable, which contains malicious and defamatory statements against his girlfriend, Queen Dami, the estranged wife of the late Alaafin of Oyo, King Lamidi Adeyemi. Portable claim in the video are not only frivolous. Òyìnbó yìí pọ̀ díẹ̀ o. Kí ni ẹ jẹ́ n change glasses mi. Sorry, let me clean these glasses. Òròjọ́ àti clean ẹ̀ náà ló ń ṣe mí tẹ́lẹ̀, but let me quickly clean it. I can't see that grammar. Then for write the letter in Yorùbá, English náà fi kọ́. Yorùbá ló dẹ̀ kàn fi kọ́ lóòótọ́. Bọ̀bọ́n ṣe kọ́ ni mo ṣe ń kà yẹn. A dẹ̀ tún máa gbé bọ́ọ̀tà. Ẹ bá wa share ẹ̀. I see one grammar wey strong. Make I use my glasses so I can see well.
I be spitting facts on the get-go.
Portable claim in the video are not only frivolous, egregious, and preposterous, but also damaging to the Yoruba anthropology and culture. His statements have brought disrespect to the highly revered late Yoruba royal family and his family. We demand that Portable immediately tender unreserved apology to the Yoruba people, the kings, the Alaafin, the chiefs, the Oyemesi, and the family members on all social media platforms and Newspaper. Withdraw the defamatory video from all his social network. Failure to comply with this demand may lead to further action. Portable video has the potential to cause unrest in Nigeria, particularly in the southwestern region, which is true. Hopefully, Portable knows pé tóun bá lọ sí Ọ̀yọ́. I learned that he has a program in Ibadan next month. Failure to comply with these demands may lead to further action. Portable video has the potential to cause unrest in Nigeria, particularly the southwestern region. We urge Nigerian authorities to take necessary action against Portable for his malicious and defamatory statements. The Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà will continue to promote and protect Yoruba culture, tradition, and heritage. Signed by Asiwaju Olu Mayungbe, the Asiwaju of the Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà. So we saw a video apologizing. Somebody said, "I saw it." That was not an apology, and I will play that video for you. That was even trying to mock them. I saw that video, I reposted, and I said, "Portable is apologizing." That was not an apology. And I will let you guys to listen to it. And hopefully, keep Portable kó rí video yìí. And that's why I'm doing it in Yoruba. Pé Portable, ó ti gungi kọjá ewé o. Ó ti gun igi kọjá ewé. O ní láti ṣe the real and true apology. This is not apology to Ibadan people now. Ẹ bá mi share video ìkódọ́dọ̀ ẹ̀. Video tó post lélẹ̀ ìmàlẹ́ ẹ̀jẹ̀ kẹ́ ẹ gbọ́. This is not apology to Ibadan people, but to that throne gangan. Ó ní láti apologize for that throne because throne yẹn kọ́ ló ṣẹ̀. He doesn't have any business with that throne. He doesn't have any business with Aláàfin. This is the video. Nǹkan tó sọ lélẹ̀.
Ẹ̀yin bá sì mí nìbàdàn, ẹ má bínú lọ́rọ̀ POP level yẹn, POP stuff, ẹ má bínú. Ó ní bí mo ṣe sọ ọ̀rọ̀ bínú ni ẹ mọ́ mo sọ. Mo fẹ́ sọ pé nílé bàbá ọmọ yẹn kò sí POP bẹ́ẹ̀, wípé ilé yẹn, ilé ibi tó ń gbé gbé wọn ní POP. Ó ti yé yín, ẹ má bínú dẹnu. Mo fẹ́ la àwọn ọmọ Ìbàdàn náà lójú normal normal. Àwọn ilé tí ó ní POP kẹ́ máa lọ fi POP sí.
Ṣé ń gbọ́? Ìyẹn ò tiẹ̀ kàn mí.
Èmi náà onílé kan tí mo rà lé yẹn kò ní POP. Mo wú orí ẹ̀, mo yọ páànù ẹ̀, mo fi POP sí. Kò ṣe é bú o, èyí bá sì ní nìbàdàn.
It was not an apology video.
Ẹ máa lọ lo POP sílé yín. Mo bú ọmọ yẹn nígbà tó ní ẹ̀yin ilé kí ni mo gbà fọ́hun ìgbà kí ni mo bá sọ pé lóyún burúkú, show me your daddy house. Nígbà tí mo dé lọ́wọ́ orí map lóòótọ́, ilé páànù full Ìbàdàn, wọn lọ ń ṣàánú Ìbàdàn ni. Ẹ pé Normal, ìyẹn ọ̀tọ̀.
Ṣé tún gbọ́? Ṣé apology nàbí mockery?
Ẹ̀yin bá ń sinmi sáà gbogbo ni mí ni mo fún Ìbàdàn lókìkí ni mo tún wá fún àwọn tó ń ṣe POP lóúnjẹ Ìbàdàn bá àwọn ọmọ yẹn náà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
God send you to be building church. He didn't send you. He didn't send
Bàbá yìí tí yín kọ́ là ń gbọ́ jèrè. Báwo ló ṣe bọ́ síbẹ̀?
Àwọn àdúgbò wa máa lé jẹ́ àwọn máa sọ pé kí ni ìwé kan gbé mọ́tò sí ẹ̀ǹdì ẹ́ ìwọ tó fà tẹ́tẹ́ ń dì, èmi gẹ̀dẹ̀ rẹ ó ṣàmófi tẹ́ ń dì, máa gbé mọ́tò sí ẹ̀ǹdì kó sá lọ. Ẹ má wò ó kẹ́rù kó gbẹ. Ìgbà tí mo fẹ́ gbalé fún ilé POP ló sọ póun ní ìdì. Mo dẹ̀ wo Ìbàdàn map, Ìbàdàn tó ti wá, kò sí POP bẹ́ẹ̀. Gbogbo Ọ̀yọ́ sáìdì Ọ̀yọ́, ẹ má bínú.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Mo káwọn POP people kọ́ lọ gbàgbóró kọ́ máa jẹun lọ. So ìgbà tí mo wá gba ṣọ́ọ̀bù onípáànù fún ló bá bú mi. Wọ́n ní La fi ṣe POP sọ́ndà páànù bẹ̀rẹ̀ sí.
Ṣé ń gbọ́ ṣẹ́? Ṣé ń gbọ́?
Nílé wọn, wọn ò ní POP. Òyìn ni òun ni mò ń bá wí. Ah, sẹ́yìn ni mò ń bá wí ni. Ṣé tó bá yá wọn ní pé àwọn Ọ̀yọ́. Ẹ̀yin bá ń sinmi ṣe. Ẹ̀yin bá ń sinmi, ẹ má bínú. Ẹ̀yin bá ń sinmi nìbàdàn. Ẹ̀yin bá ń sinmi.
From NASA's launch pads to Hollywood's top studios.
Ṣé apology nìyẹn? Àwọn ará Ìbàdàn, ó ní àwọn ará Ìbàdàn, ó ní lórí ọ̀rọ̀ POP kan má bínú. He was not apologizing. He was even still mocking them. Kò apologize. Ó tún mock wọn ni. Ti Ìbàdàn yẹn kọ́ wá kọ́ ní issue other than àwọn Aláàfin Ọ̀yọ́ State, they are demanding a public apology for ridiculing the throne of Aláàfin. Nǹkan tó wà nílẹ̀ nìyẹn. And I think everybody tó bá wà connected, sorry, ó ti ń sọ̀rọ̀ lọ, advert kan ló wọlé ni mo ṣe stop ẹ̀.
Ọmọ Ìbàdàn náà lòjú normal normal. Àwọn ilé tí ó ní POP kẹ́mẹ́ ló fi POP sí.
Ó yẹ kán lu ọmọkùnrin lálùsáré ni pẹ̀lẹ́nu ẹ̀ tó máa ń ṣe wọ́nranwọ̀nran yìí.
Mo wú orí ẹ̀, mo yọ páànù ẹ̀, mo fi POP sí. Kò ṣe é bú o, èyí bá sì mí nìbàdàn. Ẹ máa lọ lo POP sílé yín. Mo bú ọmọ yẹn nígbà tó ní ẹ̀yin ilé kí ni mo gbà fọ́hun ìgbà kí ni.
Ṣé ń gbọ́?
Sọ pé lóyún burúkú, show me your daddy house. Ìgbà tí mo dẹ̀ lọ wo orí map lóòótọ́, ilé páànù full Ìbàdàn, wọ́n lọ ń ṣàánú Ìbàdàn ni. Ẹ pé normal normal, ìyẹn ọ̀tọ̀.
Ṣé èèyàn kan lè sọrú eléyìí sí àwọn níbí ni?
Kò dorí, ó dorí Túndé Perry àti Sàló Kúdà ìsí àbí aláìrùn onóhùnkúrí àkúdàlàyé Sàló olóyè burúkú. Ìwọ dá pé ìwọ fake life tó o gba fake life 50 million, ìyẹn ọ̀tọ̀. Òun lè kó o lè bímọ àtọ́ ẹ̀ òdọ́mọ yẹ́rù ẹ ló wá ń dá sọ̀rọ̀ mi, òòrùn aṣọ ẹ tó ya. Ìwọ tí spinal cord ẹ ti kán, ìwọ tó ìgbà tó wà lórí bẹ́ẹ̀dì, wọ́n bẹ́ẹ̀ tó gbogbo òbu ẹ fẹ́ẹ́ dúró àwọn gẹ́gẹ́ díẹ̀ pa olóyè burúkú. Ìwọ tátọ̀ ò lè dánmọ́ nígbà yẹn gan tó tí ì di pé wọ́n tí náàkì ẹ o náàkì àtọ̀ ò dánmọ́. Ìgbà tó wá náàkì ẹ tó ti kán spinal cord.
Honestly, nobody is saying you should not fight that lady. They can fight. Why bring Aláàfin? Why tó gbé Aláàfin sínú case yẹn? Kí ló kun Aláàfin nínú case yẹn?
Túndé Perry àti Sàló Kúdà ìsí àbí aláìrùn onóhùnkúrí.
He start, ó bẹ̀rẹ̀ madness immediately. He started dating that lady ló ti bẹ̀rẹ̀. This should not slide. Ó yẹ kó lù ú ní àlùsáré.
Àgbà ni anybody ò lè kọ́ anybody láyà jẹ. Ìwọ tó bá mọ̀ pé ó ń dùn ẹ̀ pé èdè pẹ́yìn gbé POP lé yín túpà.
So fún ṣe ti rí pé kò ń ṣe apology.
POP sí abẹ́.
Even though a sọ pé Portable tenders apology, at least everybody can hear now pé kò ń ṣe apology.
Kó bẹ̀rẹ̀ nìbàdàn. Látẹnu ẹ̀ ní ìlọ POP challenge.
Aláàfin.
Ìbàdàn lajú sí. Because ìgbà tí mo lówó.
Gbẹ́nu òṣì sọ́hùn, oníkọ̀tànkọ̀tàn wọn oníwọ̀nranwọ̀nran. Ìwọ ló máa kọ́kọ́ lówó ni. Èèlò gan ni Portable nítorí Ọlọ́run? Èèlò ni Portable ni tí ò bá ń ṣe onídọ̀tí tí Aláàfin fẹ́? Ìyẹn gẹ́ ọ̀dá mi yẹn, tí ò bá ń ṣe onídọ̀tí ọmọ yẹn náà, èèlò ni Portable ní lẹ́nu lọ́wọ́ tó ń pariwo POP? Ṣé POP wá jẹ́ lé ni? Tí òun àtàláàfin kan ló ń jà o. Òun àtàláàfin ò ní problem o, wọn ò mọ̀ rí o. And the next thing is to start attacking that troll anytime tó bá ti ní problem pẹ̀lú girl yìí. Immediately tó ti bẹ̀rẹ̀ sí date ẹ̀. Ẹ bá mi share video ìkódọ́gbẹ̀. Portable, the Oyos are asking you for apology. You have to apologize for Oyo indigenes to that throne, to desecrate, to rub in the mud. Wọ́n sọ wípé ó ń bọ̀ ní kí ló ń jẹ́ Ìbàdàn. Tí ẹ̀yin ará Ìbàdàn bá fi lè gba Portable kó wá kọrin níbẹ̀ yẹn, tó bá fi lè wọ Ìbàdàn, then big shame on you. Kò sí, Portable ò ní right àti wọ Ìbàdàn mọ́ láti wá ṣe anything níbẹ̀ except tó bá lè tender public apology. Ẹ má jẹ́ kí eléyìí slide. Ẹ má jẹ́ kí eléyìí slide. Irú kọ́tànkọ́tàn wo nìyẹn? Ẹ gbọ́ nǹkan tó sọ nípa Aláàfin náà. Àtò God bless you, Bombay person. Ta ló sọ pé no? Light captain, thank you very much. Àtòun àti Dami. Where is our tradition? Where is our tradition? Àtòun àti Dami. Irú Dami yẹn, irú àwọn family house ẹ̀, ó yẹ kán ti lọ síbẹ̀. Gbogbo ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́ State, ẹ̀yin afọbajẹ Aláàfin, ẹ dẹ̀ ń wò. Ó yẹ kẹ́ ti call àwọn parent Dami fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Toró gangan ló gbé ìdọ̀tí wá bá Aláàfin. Dami gangan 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 ló gbé ìdọ̀tí yìí wá bá Aláàfin. Tó bá ń rìn, tí ò bá rìn ní bèbè ìdọ̀tí, wọn ò ní tí wọn ò ní gbára ẹ̀ gbé ìdọ̀tí wá sí ọ̀dọ̀ Aláàfin. Ṣé Aláàfin wá kéré nínú àwọn ọba ni? Ṣé Ọ̀yọ́ wá kéré nínú ilẹ̀ Yorùbá ni? Ṣé Aláàfin wá jẹ́ ọba tó fi ń wọ́ ilẹ̀ nílẹ̀ Yorùbá? Tírú Portable. Ah ah. Fídíò ẹ̀yẹn tún dà.
Mo ń bọ̀ o. Ah ah, ẹgbẹ́ ń bígun irú Portable of all people. Alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ bọ́ta, ọba kan ti lọ, òun lọ́ba tó step in ni. Mo nírò ọ̀rọ̀ òṣìwò lọmọ yìí ń sọ yìí. Ó ṣèyẹn, ó mu jẹ ló ṣe tún bọ́ta, ló tún ṣe sọ yìí tó sọ. Ṣé kábíyèsí ló ní kí Dámì kẹ́rù kúrò ńlé ni? Ṣáláàfin tó ti lọ ló ní kó kẹ́rù kúrò ńlé? Ẹ̀yin ọmọ aláàfin, ẹ̀yin ọmọ bàbá náà dẹ̀ ń wò. Lẹ́tà ló máa jẹ. Lẹ́tà lẹ nídìí látọ̀dọ̀ lọ́ọ̀yà yín kẹ́ gbé lọ sí court. Shame on you tẹ́ ẹ bá ṣe. Big shame on you tẹ́ ẹ bá dìde sórí ọ̀rọ̀ yìí. Kó withdraw statement yẹn, kí Dami náà wá bọ́ta, kí Dami náà tender apology. Ẹ disgrace gbogbo ọmọ Ọ̀yọ́ State. Ẹ kó ìdọ̀tí rẹ́ gbogbo ọmọ Ọ̀yọ́ State, àtòun àti Dami àti papa àti family Dami, àwọn ìyá tó bímọ òṣì tí wọn ò tọ́, tó bí ọmọ tó ń tòbó jẹun, tó bí ọmọ tí ò mọ̀ wípé apá náà fi ń ṣiṣẹ́, tó bí ọmọ tó fi wípé fine face òun lòun máa ta kiri kó tà á. Kó ẹ sọ fún wípé kó má ẹ bá dárúkọ Aláàfin sí orúkọ ẹ̀ mọ́, kẹ́ yọ orúkọ yín. Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀.
Ẹ̀yin bá ń sinmi kó dá mélòó kọ́ ló sówó palace.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Ìyẹn lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́.
Ṣé ń gbọ́?
Yẹn lé ọba kọ́lọ́ ń fà ń kẹ́ wọn.
Kí ló kàn pẹ̀lú Aláàfin?
Ló kọ́ ló sówó palace. Ó ní wọn gbọ́dọ̀.
Wèrè lọmọkùnrin yìí o.
Ó wá fi àwọn girls yẹn ṣe polygamy. Ó wá fi
Ṣé ń gbọ́ ṣẹ́?
Ó fi wọnú àwọn ìyálé ẹ̀ débi pé mo wá bá fà. Ó ní à bàtà àwọn ìyálé òun máa lọ ń dókòó gbòòrò.
Ṣé ń gbọ́rọ̀?
Ìkọ́tà mi ṣẹ̀ṣẹ̀ ìdálẹ́ ibẹ̀ nìyẹn pé bàbá ti dàgbà.
Ṣé ń gbọ́?
Bọ̀ ó ní bàbá ló lọ ọmọ owó òun o. Ìlà èmi ni mò ń rán mọ́ school ni mò ń ṣe gbogbo ẹ̀. Ó fẹ́ palẹ̀ mi jẹ́, fẹ́ bọ̀lọ̀ mi já, gbogbo àwọn girlfriend ló ti lé dànù. Ó lé yàwó dànù lọ́lọ́ ní kí àwọn ìyàwó mi má lọ. Ó ṣe polygamy. Olórí burúkú olóbùsán. Àwọn òbí ẹ wọ́n máa ké fún ẹ báyìí ni because they are not proud of you. Ó ṣẹ̀sín. Ó ṣẹ̀sín lọ́dọ̀ ọba àkọ́kọ́. Ojú ẹsẹ̀. Ẹ̀yin bá ń sinmi kó dá mélòó kọ́ ló sówó palace. Ìyẹn lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Yẹn lé.
Mò ń bọ̀, full video yẹn mò ń bọ̀. Ẹ jọ, ṣáláàfin ló kẹ́rù kúrò nínú ilé ni? Kí ló kan Aláàfin nínú ọ̀rọ̀ yẹn tó ń pariwo Aláàfin? Portable, Portable, ó fúlì kí fídíò yìí dọ́jú ẹ. Ẹ̀yin ará Ọ̀yọ́, ará Ìbàdàn, wọ́n ní ó ní program, ó lọ ní show lọ́dọ̀ yín, ẹ̀ẹ́dẹ́gbà kó wọlé. Àwọn ìyàwó tí wọn ò tún bá ní problem, ó tún kà wọ́n mọ́rọ̀ pé gbogbo wọn náà ń ṣolóṣó. Ẹ̀ẹ́dẹ̀ wo Portable. Anyway, lẹ́tà tán ní kí n bá kà sí gbòòrò in case tí ò bá rí la bá kà yẹn. Wọ́n ní kó tender apology, Portable, tí ò bá fẹ́ kàn dín nínú iyọ̀ sórí gúlégúlé ẹ yẹn. Wọ́n ní ilẹ̀ tó yọ̀, ilẹ̀ tó tutù, àmì ilẹ̀ gbígbẹ ń yọ̀, ká má ìwá sọ yìí tó tutù. Sórí gúlégúlé ẹ, Ọlọ́run máa kó yẹ kó wọ́n ló máa ba yára ẹ jẹ́. Ah ah. Gbogbo èèyàn dẹ̀ ń pariwo pé ẹ̀ka blame Aláàfin tó fọ́ ọmọ kékeré. Ṣé Dami nìkan ọmọ kékeré tán fẹ́ ni? Àbí àtọ́jọ́ táláyé ti dáyé làwọn bá ti ń fẹ́? Even though I don't support it too. Ẹ lọ, ẹ ya lọ bá family Dami, kẹ lọ sí ilé wọn, kẹ kó delegate lọ bá wọn nílé family Dami. Nǹkan tí òyìn kẹ bùgá sí lẹ máa bùgá sí. Ṣé èèyàn kan jẹ́ sọ̀rọ̀ bí àwọn Queen of England kan sọ̀rọ̀ wọn yamayama níbi tán wà? Ṣé wọ́n jẹ́ sọ̀rọ̀ wọn yamayama níbẹ̀ pẹ̀lú bọ́n ṣe wọ́n ní freedom of speech tó ń bẹ̀? Wàá sọ̀rọ̀ Queen of England anyhow. Korí kan ṣèdọ̀tí gan wọn bí eré. Mo ń bọ̀ o.
Mo ń wá full video yẹn ni, gbogbo ẹ̀kọ́ lèmi post sọ́dọ̀ mi. Mo wá get ẹ̀ later. Àṣìkò ọmọ, àṣìkò ọmọ, ó ní wọ́nran wọ̀nran ẹ̀dá. Ǹjẹ́ òun kọ́ ni?
Wọ́n máa ń kó lọ́yọ̀ọ́, wọ́n máa ń lọ dókó lẹ́kọ̀ọ́. Ìyẹn àwọn musician tó ń invite, Aláàfin Ọ̀yọ́ invite, àwọn ọ̀rẹ́ ọba ló ń dó wọn.
Alágbàkó ó lẹ́mìí.
Yes, nobody can talk of Ọba of Benin like that láíláí.
Palace mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa.
Ọmọ òfò, gbẹ́nu òṣì sọ́hùn-ún, àwọn onídọ̀tí ọmọ.
Ni mo gbọ́ pọ́n náà sick.
Onídọ̀tí.
Náà sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú.
Onídọ̀tí.
Kí ni mo fẹ́ fàgbàlá, kí ni mo fẹ́ fi irun bàbá yẹn ṣe? Ok, bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa.
Ẹ̀kọ́ ní eléyìí fẹ́yìn ọkùnrin tó yẹ pé kò sí obìnrin tẹ̀ lè kù mọ́lẹ̀.
Àdópa àdófẹ́kù àdódó àdóṣẹ́yìn ó máa ń ṣe.
What do you mean? Well, what do you mean? Aduni, stop emphasizing on Aláàfin. Aláàfin issue is not important in this matter. Títa ló wá matter. Kí ló kan Aláàfin nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ẹ̀? What do you mean? Will you leave my page? Okay, ìgbà tó wọ̀ pé tálàfin ò síbẹ̀, why tó bí nǹkan Aláàfin sínú ọ̀rọ̀? Tó ń sọ̀rọ̀ àwọn ìyàwó yòókù tó wà ń bẹ̀, tó ń sọ̀rọ̀ bàbá yẹn náà. Ṣáwọn náà bá ní problem ni? Ṣé àwọn náà bá ní problem tó dárúkọ wọn mọ́rọ̀? Ṣé àwọn náà bá ní problem? Àwọn ní Dami tó ń date.
A ní mo tún ti rí period mi o, ìwọ ò ṣe má máa rí period yẹn.
Àwọn wèrè méjì onídọ̀tí.
Olóṣì aláyébàjẹ́, ó ní pé mi ò lóyún.
Ń lo ṣe ọmọkọ́mọ ẹlẹ́nu pẹ́yẹpẹ́yẹ. Onídọ̀tí ọmọ. Ẹ̀kọ́ lélẹ́yìí fẹ́ yan ọkùnrin tẹ́ pé kò síbi tẹ̀lé tí kinní yín bọ̀.
Wọ́n máa ń lọ ń dókó lẹ́kọ̀ọ́.
Nonsense.
Wọ́n máa ń fi Ọ̀yọ́ lẹ̀. Ó máa lọ dókó lẹ́kọ̀ọ́, ó máa gbàgbọ́ Ìbàdàn kọjá. Gbogbo àwọn olórin tí Aláàfin Kọ́ wá ṣe àjọyọ̀, gbogbo wọn lè lọ́dún lẹ́kọ̀ọ́.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Gbogbo àṣírí ẹ̀ ni mo rí lórí fóònù ẹ̀. Gbogbo ẹ̀ ni máa tú.
Aha, ẹni sùúrù o. Somebody said this same Dami is with Mandy Kiss on shows today on how to start hook up. The Dami is not remorseful. Because wọ́n filẹ̀ ni. Káná ti lọ bá family ẹ̀. Kó bá tiẹ̀ máa ṣe hook up ẹ̀, kó tiẹ̀ kọ́kọ́ tender apology fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kọ́ dẹ̀ yọ nínú pé kọ́ dẹ̀ ṣe disclaimer fún. Ó yẹ kó ṣe disclaimer fún Dami yẹn ni pé as from today o, she's no more part of Aláàfin's kingdom. Ọyìn pé queen now, kọ́kọ́kọ́ strip of that queen. I should activate blocking mode. Okay, anybody tẹ́ bá rí tó bá sọ nǹkan kan, ẹ fi red head sí. Ayé tó fẹ́ live tiẹ̀ nìyẹn, kó máa tẹ̀lé Mandy Kiss, kó tẹ̀lé anybody, but kó strip of that queen and that office of pé ó ṣe kinní pẹ̀lú kábíyèsí, pé wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ẹ̀ débi pé wọ́n á gbọ́ lọ́dọ̀ ẹni tó bá ń fẹ́. Fúnra ẹ̀ ló máa sọ ifá ẹni tó bá ń fẹ́ pé irú ẹ̀ má gbọ́dọ̀ Aláàfin sọ̀rọ̀ èmi àti ẹ̀yìn tá a bá ń fẹ́ra wa o. Á dẹ̀ ṣọ́ nǹkan tó máa sọ jáde. Á ṣọ́ nǹkan tó máa sọ jáde.
Sọ fún mi pé ó gbalé fún mi, mi ò mórè. Ilé kí ló gbà? Ṣé Gbà fún mi?
Àwọn aṣièrè méjì.
Já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn tó ti bímọ gan-an rí lé gbé. Já ṣọ́ọ̀bù dànù wéré. Já ṣọ́ọ̀bù wéré. Ẹ̀yin tẹ́ ẹ bímọ fún mi, ẹ máa ṣọpẹ́ o. Mo tún èmi tẹ́ pẹ́ lómi bímọ kan kò rí lé gbé.
Olórí burúkú ẹ, onípèmí ni mo message ẹ, alágbàkó. Ṣé wọ́n kọ́ ló wọ DM mi wá? Mo mẹ́ tó ń jẹ́ Portable. Ṣé nǹkan tí mo mọ̀ ẹ́ sí wèrè olórin lásán ni mi ò mọ̀ ẹ́ pé bóyá ẹni tó tiẹ̀ ní kinní.
Nídọ̀tí ọmọ.
Àtìgbà tí mo dẹ̀ ti wà pẹ̀lú ẹ, lòkìkí ẹ ti padà ń kàn, ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable.
Mo pìtì wípé olóṣòlóṣe kiri, mo wá gbé sílé, ẹ̀rù mi bà á, ọ̀wọ̀ mi wọ̀ ọ́. Bàbá tí mo ní mi ṣe má máa lọ kò rọ́mọ bí olóṣòlóṣe kiri online wife.
Ó sọ fún mi, ó kì í sí olórí burúkú lóun máa lò mí. Olóun máa gbégbá lé mi lórí. Ṣé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn family.
Abẹ́ ìráyé báyìí.
Kẹ́ gbọ́ pé mo ti kú, pé ara ìpè kọ́ ló má jẹ́ kí n kú.
Ẹgbà mi, ẹgbà mi, mo níyàwó lé o. Àwọn ìyàwó mi dẹ̀ ti bímọ lórí burúkú wọn mórè. Mo ní bẹ́ẹ̀ lè ti pẹ́, mò ń wá ẹjọ́ tó jẹ̀ máa kẹ́rù ẹ̀ ní. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run níjà gbé eléegun, epo eléegun tá a gbé ìyẹn ẹja yóò.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ok, òun àti gẹ́ẹ̀ náà jọ gbẹ́nu òṣì sọ́hún jèrè kẹ́kọ̀ọ́ ṣì yín lọ. Òun àti gẹ́ẹ̀ náà jọ ní problem, which is okay. Gẹ́ẹ̀ yẹn àlọ́mọ gidi ni mi ti ẹ̀gbá ti gẹ́ẹ̀ yẹn náà rárá. Gbogbo yín ti mọ̀, you know my stand for that. Òun ló rìn, ó fẹ́ lọ jẹ Portable ni. Portable gbọ́n jù lọ ni. Ó fẹ́ use Portable kó sá lọ. Portable wá smart mọ́ lọ́wọ́, which is okay, but kí ló kun Aláàfin nínú ọ̀rọ̀ yẹn? Kí ló kun Aláàfin?
Ta ló ń sọ wípé ó lògùn fáwọn ọmọ yẹn? So oògùn ló fi fà wá sí láti Qatar. Ó ń lògùn fún. Kí ló tí ò lògùn fún gbogbo àwọn yòókù? Ṣáwọn nìkan lobìnrin tó máa máa toast? Àbójú kòkòrò wọn ló gbé wọn débẹ̀. Kóògùn tó lè múyàn ẹnìyàn abẹ́ ṣe nà án. Wáyé tí gbogbo yín sọ wípé oògùn náà ń lò fún wọn? Ó ṣáà máa súnmọ́ wọn kó tó fògùn bá wọn ṣe. Àbọ̀nà jíjìn náà ló ti fògùn bá wọn ṣe. Dẹ̀nà jẹ́ wípé gbogbo obìnrin tó bá ń bá sọ̀rọ̀ ló máa máa mú mọ́lẹ̀ ńgbà yẹn. Oògùn wo ló fi ń bá wọn ṣe? Àbójú kòkòrò, àìnítẹ́lọ́rùn. Ẹni tó jẹ́ wípé ó kúrò nílé ọba, ilé ọba, ó wá gbé rẹ̀ sílẹ̀ lẹ̀. Òun náà ṣe máa ń sọ wípé téèyàn bá jẹ́ ọmọ lẹ́lẹ̀ kan gbé sórí bẹ́ẹ̀dì tó ga gan, ó máa jábọ́ sílẹ̀. Ọmọ lẹ́lẹ̀ tó gbé sórí gold bed, ó di dandan tí ò bá dénú ìrà yẹn kò lè survive. Ẹjọ́ òpọ̀lọ́, ẹjọ́ ò sí lọ́wọ́ ẹ̀, ẹjọ́ ò sí lọ́wọ́ ẹ̀. Bàbá lọ, bàbá lọ síwájú, ká lọ sẹ́yìn náà. Ṣó yẹ káláàfin gan fẹ́rù àwọn ọmọ yẹn? Ṣó yẹ kán fẹ́rù àwọn kéékèèké yẹn? Ṣó yẹ kán fẹ́rù àwọn ọmọ yẹn? Àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ jí, tí ẹ̀jẹ̀ wọn ń gbóná, tí wọn ò tiẹ̀ tí ì ráyé rárá, ó wá rí opportunity. Gbogbo wọn ò lè rí bákan náà, wọn ò lè rí bákan náà. Àwọn òun nìkan kọ́kọ́ ló kúrò láàfin, àwọn kan kúrò láàfin, wọ́n maintain àrílìmọ̀ kan tó ń ṣe. Báyìí máa ráwọn kan ìhun nírú eléyìí tó fi wípé òun ní wings, wọn ò jẹ́ kóun fly. Ó fẹ́ fly ni, ó fẹ́ fly ni, because she's at the age of flying. Tí ò bá wá ní òbí, ó máa fly. Òbí ló máa ń jẹ́ kó ọmọ máa fly. Òbí ló máa ń jẹ́ kí ọmọ máa fly. By mentioning Aláàfin, defamation nìyẹn, defamation ni. Wọ́n sue ẹ̀ sí court. Èmi ò ní kàn tí mọ́lé. Defamation, you sue the person to court. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó yá, prove ẹ̀. That is it. Tó o bá lè prove ẹ̀, wọ́n á sọ fún ẹ, you pay damages. Tó bá san bá damage ẹ̀ kan, ẹnu agent. Ọjọ́ sí tọ́lọ́pàá lọ gbé, kò change ohun ni. Lọ́jọ́ tọ́lọ́pàá lọ gbé ńgbà kan tí wọ́n gbé tán gbé lọ, ńgbà tó padà kí akọ́lọ́ apologize tó gentle time yẹn. Tó bá wọn àwọn Aláàfin kan máa wò ń gbà yẹn. Tó bá lẹ́yìn eléyìí tó ṣe, Portable ò tí ì ṣetán pẹ̀lú Dami, àfi tí ò bá rí Dami. He said he has evidence of text message. Ó yá, Túndé Mákindé, bye. You don't tell me what to do on my page. Ẹni sùúrù. You are just nothing but a bully. I don't want bullies on my page. You are nothing but a bully. So mo ti block ẹ, ń ṣí èrè. Who do you think you are? Who do you think you are? Ẹ̀rẹ́ bọ́ sórí page yẹn fẹ́ máa dictate. You crazy? Adéyẹmí, Adéyẹmí, tí Aláàfin obìnrin tí ò bá fẹ́ fi apá ṣiṣẹ́, the same girl you are talking of, tí Aláàfin bá ṣí ṣọ́ọ̀pù fún, girl yìí máa jẹ́rùn. She does not believe in working. Immediately she left Aláàfin tó sá lọ, Gistlover raised the money for this girl. Millions of money. Kí ló fi ṣe? Remember, ẹ rántí pé ó kúrò láyé ààfin kó tó di pé kábíyèsí kú. Kí ló fi owó yẹn ṣe? So tó bá fún ní owó jù bẹ́ẹ̀ lọ, ó máa waste ẹ̀ ni. And she's part of the people tó jẹ́ wípé wọ́n believe wípé obìnrin ọkùnrin ṣàgbọ́dọ̀ máa náwó fáwọn. Ara àwọn girls yẹn ni. Ṣe bọ́ sọ pé tí ń bá Mandy Kiss ṣe, ẹ rí fídíò kan tí Mandy Kiss ṣe ni wípé ó lọ sílé ọkùnrin, ó lọ sùn, iṣẹ́ ló lọ ṣe ń bẹ̀, 100,000 per night. She's just part of those girls who believe wípé wọn ò ní ìdàtí ṣiṣẹ́. Ẹ̀yin ọkùnrin náà dẹ̀ pẹ̀lú ẹni tó bá yé wọn jẹ́. Yes, ẹ̀yin ọkùnrin bọ̀ tó bá kọ àwọn ọmọ tí yẹn fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wọn, ẹ pẹ̀lú ẹni tó bá yé àwọn girls yìí jẹ́ pẹ̀lú owó òfò, owó burúkú, owó òṣì tẹ́ kó dání. Bẹ́ẹ̀ ni, because you think you have that money, ẹ̀yin lẹ́ ń bá yé wọn jẹ́ because they are not your children. But you don't pray that to happen to your children, your own girl child. Ẹ̀yin lẹ́ ń fún wọn lówó. Ẹ̀yin ni. Tí wọn ò bá rí customer, wọn kó gbá wọlé, wọn lọ wáṣẹ́ ṣe, but ẹ̀yin ni customer wọn.
All those little little change tẹ ní, tó bá wá dọjọ́ alẹ́, tápá yín ò ṣiṣẹ́ mọ́, owó tó yẹ kẹ́ fi invest ṣe nǹkan gidi, ẹ ti fi ṣèṣekúṣe dànù. Tó bá wá dọjọ́ alẹ́, ẹ wá ní wípé obìnrin tẹ gbé sílé ló ba ayé yín jẹ́. Ìgbà tó yẹ kẹ́ fowó ṣe nǹkan, kẹ́ fi di nǹkan gidi mọ́lẹ̀, ẹ ti fi ṣorí burúkú, ẹ ti fi dán ẹgbẹ́ ọmọ yín. At the end of the day, ẹ wá ní wípé obìnrin kan tẹ fẹ́, style ni ò bá style yín mu. Ẹ mọ̀ pé wẹ̀ ṣe kinní kan, ẹ mọ̀ kinní kan kinní kan. At the end of the day, ẹ wá máa fẹ́ wó orí sáré kiri. At the end of the day, ìmí inú yín gbẹ̀ bá wọ 50, almost 60, lẹ máa rántí pé ilẹ̀ má ti ṣú. Ó dà pé wọ́n ti fi ayé wàhálà ṣe yín àzọkùnrin. Kẹ ṣáà máa ṣe wàhálà láyé tiyín, kẹ máa ṣe wàhálà. Obìnrin á mọ bó ṣe ń gather owó. Ẹ gbọ́ téèyàn kan pè wọlé in the last show tí mo ṣe fún Portable, ó ní obìnrin míì, ó ní 3 million lọ́wọ́, ó ládẹ̀ tún máa tọrọ 100,000. Á tún máa tọrọ 100,000 because àwọn ò believe in hard work. Wọ́n believe pé nǹkan táwọn gbé sáré abẹ́ yẹn o, because ẹ̀yin ọkùnrin náà jẹ́ kó fi pé nǹkan tó wà lábẹ́ wọn ó yàtọ̀ sí tìyàwó tẹ́ gbé sílé. Ẹ jẹ́ kó máa feel wípé there is something about it. Ẹ fi pé ń catch adventures ni. Orí burúkú lẹ́dẹ̀ jọ ń catch pọ̀, orí burúkú lẹ́jọ́ ń catch pọ̀. Ẹgbẹ́ ọmọ yín, ẹni títorí ẹ ti lówó, majority ti wà Nàìjíríà ń sìn, ìmí ń palẹ̀mọ́ àti lọ sí Nàìjíríà. Ẹ ti tò wọ́n jọ sílẹ̀, ẹ tò wọ́n jọ. Bóyá yẹn lẹlòmíì gan ń bò bá ṣe gbogbo ẹ̀, àbú àpadà wá bá àwọn ọmọ tiẹ̀ náà tó lóò train, tó lóò fowó train, ọmọ bá yàyàkuyà mú ẹ lọ́wọ́, because ó ti bá yé ọmọ kan jẹ́. Ó pẹ̀lẹ́ ń tó ran ọmọ yẹn náà lọ́wọ́ láti bá yé ẹ̀ jẹ́, because táwọn ọmọ yóò bá réyàn fún wọn lówó, wọn ò ní ṣe bọ́n. Wọ́n réyàn kówó fún wọn náà ṣe continue, wọ́n réyàn fún wọn lówó náà ṣe ń gbé sílẹ̀. Ẹ wá ní ayé ń bàjẹ́, ìlú ń bàjẹ́, Nàìjíríà ń bàjẹ́. O tí mọ̀ bóyá ọmọ ẹ ló máa fẹ́ wọn lọ́la, o tí mọ̀ bóyá ọmọ àpàdé wọn lọ́la. So collective efforts ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, collective efforts. Àbáwọn náà ń bára wọn sùn, ṣáwọn náà ń bára wọn sùn, àwọn náà ń fúnra wọn lówó. Ẹ ti pa, ẹ ń palẹ̀ mú ẹrù yín bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àrí tó ń pack ẹrù bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó ń lọ sí Nàìjíríà. Ẹ bá wá dé Nàìjíríà, ẹ ti kó wọn jọ, àwọn ọmọ ọlọ́mọ, ìtorí pé fìpẹ́ kó dọ́là wá tẹ máa ṣẹ́. Ẹ ti tò wọ́n jọ, ẹ kó mẹ́rin pọ̀ nínú yàrá kan, ìtorí pé ẹ mọ̀ wípé kò sí much lọ́wọ́ wọn, wọn ò dẹ̀ rí ìyàtọ̀ wọn náà. Ẹ continue. Ìmí inú yín, nǹkan tó rò pé ó ṣe tó ti mú jẹ, ó ń padà bọ̀ wá bẹ́ẹ̀ nígbà míì. Òun ló fi jẹ́ pé lómi inú yín á train ọmọ, ẹ fowó train wọn, ṣe gbogbo ẹ̀, ọmọ wa ya nǹkan mọ́ yín lọ́wọ́. Ẹ máa wò pé bó lẹ ti ṣe, ẹ ti ṣìṣe, bó lẹ ti ṣẹ̀ṣẹ̀ gbé, kí ló ṣẹlẹ̀, báwo lọ̀rọ̀ yín ṣe rí bẹ́ẹ̀? Ẹ try fọmọ yìí náà, mo tọ́jú ọmọ yìí, mo náwó lé wọn. Àwọn alákòóràn, àwọn oníwakawaka wáká máa fẹsẹ̀ gbá nǹkan, gbá ìdọ̀tí kiri títì. Ẹ fẹsẹ̀ yín gbára ìranù àtòṣì, ẹ wá lọ gbé bá fáwọn ọmọ ọlọ́mọ àti ìyàwó tó wà nínú ilé. Ẹ fẹsẹ̀ gbára dáradára kiri títì, ẹ wá gbé ẹ gbogbo àyàlẹ́ máa dàyàlé. Kò sáyàtẹ̀ lè, kò sáyàtẹ̀ lè dàyàlé lórí 5 minutes. Ìmí inú yín kò lè ṣe 5 minutes. Ẹ fẹsẹ̀ gbẹ́sẹ̀, fẹsẹ̀ gbẹ́sẹ̀, fàyà lu àyà tí ò yẹ kẹ́ fàyà lù, àyà oríṣiríṣi tóríṣiríṣi tó ti sí gbẹ́rẹ́ oríṣiríṣi sí. Ẹ wá ṣe tán, ẹ gbé padà sílé. Àwọn alákòóràn dédé, àwọn alákòóbá somebody. Ẹ gbé padà lọ báyàwó tó wà nílé jẹ́jẹ́ tó yẹ pé kò kọjá yìí, ẹ wá gbé lọ bá. Àjálù oríṣiríṣi a máa wá ṣẹlẹ̀. Ẹ máa wò pé ta lẹ ṣẹ̀. Ńgbà ẹ bá lọ títí tẹ̀ mẹ́ni tẹ́ ṣẹ̀, níyàwó inú ilé yín ló ń ṣe yín, ìyàwó tó wà ní ilé yín ló ń ṣe yín. Òun ni style ò bá style yín lọ mọ́, òun ni kinní kan ṣẹlẹ̀ sí, òun ni kinní kan ṣẹlẹ̀ sí. Ẹ continue. Ẹ̀mí ò ná force wọn, wọn ò force wọn. Wọn ò force wọn, but they are taking advantage of their situation. Ṣé àwọn lè gbà kọ́mọ tí wọ́n bára ẹ̀ nínú situation bẹ́ẹ̀ yẹn? Question ni mo béèrè. Apart from wípé ìlú ò dáa, I mean, apart from pé àwọn family àwọn people yìí, wọn ò réyàn tọ́ wọn, ẹ ìlú go easy. So àwọn wá rí customer tó máa kówó lé wọn lọ́wọ́. Ọlọ́run má jẹ́ abára wa situation bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run má jẹ́ àrí.
Anyway, ọ̀rọ̀ tán ní ká sọ fún Portable nìyẹn. Tó bá wùn kó tender apology, tó bá dẹ̀ wọ́n àwọn ará Ọ̀yọ́ kan máa wò níran.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.